Iṣẹ́ wa o, Mojísọ́lá ò ní mo kún kúkí. Àní olórí àgbọ̀ máa bí wọ́n rè o, happy birthday o, aṣọdún mọ́dún. Olóde òní ẹ̀bùn mi lóde lò tààràtàrà ni mò ń lọ ilé ọlọ́jọ́ bí wa tòní. Ọmọ ọlọ́dún kíní kan ò ní ṣe ọ́. Ìfẹ́ ǹfẹ́ kankan ò gbọ́dọ̀ fariwo, gbóògbó kankan ò gbọ́dọ̀ káyín ẹja. Ọmọọba tó fẹ́ ọmọọba ni mo fẹ́ máa kì ní kíkì tọmọ kọ. Princess Mojísọ́lá Adéṣẹ́wà ló ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́. Gbogbo March 23 lọ́dọọdún kò ní já sọ́jọ́ ẹkún fún ọmọ ṣàmì àdúrà. Olórí Mrs Akíndé sọ́tẹ̀rẹ́ o. À ń ṣe ẹ̀mọ́ agbọ́n má bí wọ́n wọn nù aya rẹ̀ rè. Ọmọọba ní Ilé Ifẹ̀ ni tó tún wá fẹ́ ọmọọba ní Oǹdó ẹ̀gì gẹ́gẹ́ wá ṣe gẹ́gẹ́ ara wọn tí ire fi ń yílu ire fún wọn. Ẹ̀ẹ̀kan péré lọ́jọ́ bí èèyàn máa ń wáyé lọ́dún. Wọ́n rán mi ní ẹ̀gbọ́n rẹ̀ Razak Adétúnjì Adédòkun àti àbúrò rẹ̀ Adédoyin Adétúnjì Mọ́rẹ́níkejì ló ní kí n máa kì ọmú tọjọ́ bí àtàtà. Princess Mojísọ́lá ló ń ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́ o. Adéṣẹwà o. Ìyá ìjìrì ara àṣokùn pẹ̀lẹ́. Yẹyẹ Ayọ̀mí dé, mọ́mí Ayọ̀ bá mi ò níwọ̀ àkísà kẹ́yìn aṣọ. Mọ́mí Pásítọ̀ Roland Olúwàbùsáyọ̀mí alẹ́ mi dára, ìyàwó ẹnjìníà Stephen Ajípadọ́là ò ní parẹ́mọ́ ayé. Mo ti sọdún èyí, Princess Mojísọ́lá Adéṣẹwà òwòṣèyí ṣàmọ́dún nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà. Àwọn èèyàn ti ránṣẹ́ wá o lóríṣiríṣi kí n máa kí ọ ní kíkí tọmọ kan. Chief Mrs Yèyé Bábagúnwà of Ìlènà Láǹdì ó ti ní olórí Akíngbèsọ́tẹ̀ o ní tẹ́láéláé. Chief Mrs Shakirat ìyá Alájí of New Jersey, CEO of Dollar Kitchen ní New Jersey l'Amẹ́ríkà, ó ti ní olórí agbọ́mábíwá o ní mọ sàárè ọmọ. Chief Mrs Fọláṣadé Yèyé Mẹ̀sọ̀ ti New Jersey tó jẹ́ CEO of Sonorous Care Clinic l'Amẹ́ríkà ti ránṣẹ́ ọjọ́ bí wá. Queen Àyàn gbajúmọ̀ ìyá ìwé of New Jersey náà ti débí pẹ̀lú àdúrà ọjọ́ bí wípé Princess Mojísọ́lá Adéṣẹwà, may your days be long. Ó yá o nílé bàbá tó bí ọlọ́mọ o. Ẹ̀gbọ́n rẹ̀ Razak Adétúnjì Adédòkun àti àbúrò rẹ̀ Adédọ̀yìn Adétúnjì Mọ́rẹ́níkejì ti ṣe tó da tó da fún mi wípé kí n máa kì ọ́ délé bàbá rẹ̀. Délédélé ni mo fẹ́ máa kí ọ. Lágbolé olódò, lágbolé ṣojú adé olúbùṣe ọba tí ń fọba jẹ ló ti wá o. Ìwọ ṣàlọ ọmọ Adétúnjì ikọ̀ kọ̀rọ̀bọ̀tọ̀. Ọmọ arówóṣọ rẹ ọmọ ojúrẹ́bẹ̀ sá. Òsúnmọ́ ọlẹ̀ súnmọ́ ẹni òkun mọ́ lóṣùn kún mọ́ láta òṣà àlàrẹ́ fòbí kan. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ mi ọmọ àdágbà owó rẹ̀ ọmọ ìwọ ni mo kúkú ń kí. A má dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ ni wọ́n ẹ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kó gbọ́ kókó bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òtọ́lú. Wọ́n bá fẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ bàbá bá gbogbo ẹ̀bọ ni wọ́n folúwa rẹ̀ ṣe. Ọmọ nílùú kan bàbá ti rí bá. Ọmọ nílùú kan bàbá ti rí bá. Ọmọ nílùú kan ìlú kan tí wọ́n fẹ́ awọ ẹkùn ṣe níjọ́sí. Akété pínrin ni wọ́n fi ń ṣọ̀ṣọ́ rẹ̀. Láàmú lọ́dọ̀ kan tó Mojísọ́lá o, láàmú lọ́dọ̀ kan tàràràrà. Ọmọ lọ́dọ̀ tó ṣàwéréke tó lọ ṣàwéréke tó dá ìkùlé ọ̀ṣìlẹ̀ tó dá bàtà tó dá ìkùlé adéláwẹ̀ tó wá dòkun. Mo ní onípele ò gbọ́dọ̀ bú mu àbàbàjà wọn ò gbọ́dọ̀ bú sísẹ̀. Kìkìdá onísọ̀bọ̀rọ̀ ni ọmọdò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ òyìn mi ẹ jẹ́ kí ibi dandan ó máa bá lábẹ́. Omi tí mo lọ ṣàwéréke tó lọ ṣàwéréke. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lómi ọ̀hún gbé jànà níjọ́sí. Àpáta ló lọ yọ nídùú Ọ̀ṣun létí Ẹ̀dẹ. Òun ni wọ́n ń pè lélẹ́rọ pé ọmọ ẹ̀jí pé. Èkejì náà lọ yọ nílùú Òṣogbo tí wọ́n fi ń pè ní Ọ̀ṣun Òṣogbo. Tarúgbó ti màjèsí lájọsùn léèmọ̀ ní Òṣogbo. Àṣejì rẹ̀ lómi ọ̀hún gbé jànà níjọ́sí. Ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ àdágbà owó rẹ̀ mọ́. Ọmọ fìtílà kẹ́tẹ́ ń gbé. Eléyìí tí ń bẹ lọ́tùfẹ̀ níjọ́sí. Iná ò ní kú ń bẹ tọ̀ sọ́tò òru ibẹ̀ ni bàbá yín ti ń kàwé ẹ̀yà fún tẹ́ni ọmọ tó ń rìn jẹyọ. Ẹ wo ẹ̀gbọ́n rẹ̀ Razak Adétúnjì Adédòkun àti àbúrò rẹ̀ Adédọ̀yìn Adétúnjì Mọ́rẹ́níkejì ló ní kí n máa kí ẹ fún tọjọ́ bí òjèrè. Wọ́n ní kí n máa polongo fún gbogbo èèyàn wípé olórí Mrs. Akígbe sọtẹ̀ ìyàwó agbọ́mábí wọ́n wọn gbogbo March 23 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin Òwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ ìwòpin àjídàgbọ̀n lèmi.